ALF Yorùbá TV.
Àyànfẹ́ Elédùmarè, àwọn kan ti sọra wọn di oníṣẹ́ láabi tó jẹ́ wípé wọ́n máa ń ṣoògùn àfẹ́ẹ̀rí fáyán, wọ́n á sì ṣètàrínà kò fàdìyẹ lágbo ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló wí oúnjẹ mọ́? Mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí rẹ̀ tó bá tásìkò. Ṣáájú àkókò ọ̀hún, ẹ jáwọ́ kókó tí ń bẹ nínú ìròyìn ká tó tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́, òjò kú ti rọ̀ lórí àwọn báńdíìtì ajínigbé kan ní ìpínlẹ̀ Ẹdó báyìí o, lásìkò táwọn ológun ìpínlẹ̀ ọ̀hún tó gbìyànjú láti dóòlà ẹ̀mí bàbá àgbẹ̀ ẹni 50 ọdún èyí táwọn oníṣẹ́ láabi náà tán jí gbé. Látàrí ìkọlù ojoojúmọ́ táwọn báńdíìtì ń ṣe sáwọn ọmọlẹ́yìn Kristi ní ìjọba ìbílẹ̀ Riyom ní ìpínlẹ̀ Plateau, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́yìn Jésù náà ti ṣe bẹ́ẹ̀ kó ẹrù wọn kúrò nínú ìlú báyìí láti sá àsálà fún ẹ̀mí wọn. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Benue ti tẹ àwọn agbésùmọ̀mí tí ìgbàgbọ́ wà wípé wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Pakistan tán wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà fún ìdàrúdàpọ̀ tán tó fẹ́ máa gùn lé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá wo ìka ènìyàn alábọ̀dé ẹ̀dá tó ń ṣe bẹ́ẹ̀ kó àwọn báńdíìtì láti lọ jagun, láti lọ jẹ ìlú run. Ètò ṣe ní àlẹ́ ipò ní tó ń ṣìpẹ̀ fáwọn aráàlú lẹ́yìn táwọn oníṣẹ́ láabi ọ̀hún tábà ti sọ̀sẹ́ tán. Àgbàlùfáà kan ni o, èyí ní ìpínlẹ̀ Adamawa. Bí ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ń súnmọ́, bẹ́ẹ̀ ni wàhálà ń fojoojúmọ́ ga sí ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn olùfẹ̀hónúhàn kan náà ya bọ́ síta lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ kéde wípé àwọn ẹgbẹ́ òṣèlú APC wọ́n jí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ètò ìpolongo ìdìbò fẹ́gbẹ́ òṣèlú Accord gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ìjọba ní láti fi òfin de àwọn Fúlàní yìí láti dẹ́kun dídá màálùú kiri ní ìta gbangba o. Fúlàní kan ló ti ṣe bẹ́ẹ̀ di ẹran ilẹ̀ báyìí nígbà tí màálùú tó nǹka wọn jẹ́ 11 tán jánà mọ́ mọ́tò lẹ́nu lórí eré ní ìpínlẹ̀ Rivers. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀ tó ta tó ti dátọ́ fún òyìn lájọ balẹ̀ bó ṣe ń lọ náà wọn là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò. Mo kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, tẹ̀ kàn sí wa, tẹ̀ kí wa, tẹ̀ kí wa nípa ayẹyẹ ọjọ́ bí èyí tá a ṣe bẹ́ẹ̀ ṣe lánàá, ọjọ́ 8 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Elédùmarè kò ní jẹ́ kí ohun ayọ̀ kó dópin nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Kókó oníròyìn lẹ ti gbá látẹ̀fà àyànfẹ́ Elédùmarè yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ìmọ̀ sísọ lójú egun rẹ̀ níkọ̀ọ̀kan èjèèjì. Àyànfẹ́, mo ní òjò ikú ti rọ̀ lórí àwọn báńdíìtì ajínigbé kan ní ìpínlẹ̀ Ẹdó lásìkò táwọn ológun gbìyànjú láti dóòlà ẹ̀mí bàbá ẹni 50 ọdún tó jàgbẹ̀ ìtajígbé ní ìpínlẹ̀ ọ̀hún. Bàbá àgbẹ̀ tó pé orúkọ rẹ̀ ní Lucky Egbìkì, ẹni 50 ọdún, èyí táwọn oníṣẹ́ láabi jí gbé nínú oko rẹ̀ tán ló wà ní agbègbè Òkè Husan Ubi Aja tí ṣe ìjọba ìbílẹ̀ gúúsù ìlà oòrùn Esan ní ìpínlẹ̀ Ẹdó lọ́jọ́ 6 oṣù kẹjọ ọdún tá a wà yìí, níbi tá ìṣe ní àlẹ́ wípé wọ́n kàn sí àwọn mọ̀lẹ́bí bàbá ẹni 50 ọdún ọ̀hún láti lọ́ọ́ rí tọ́jú owó ìtúsílẹ̀ mílíọ̀nù lọ́nà 5 náírà, ₦5 million, gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Ṣùgbọ́n tán ni àwọn ènìyàn náà wọ́n ra wọ́rasẹ̀ sáwọn ajínigbé ọ̀hún tí gbàgbọ́ wà pé wọ́n jẹ́ Fúlàní báńdíìtì ajínigbé ní ìpínlẹ̀ Ẹdó, níbi tá a ti ṣe ní àlẹ́ wípé wọ́n padà fẹnu okò sọ̀ọ́dúnrún lórí mílíọ̀nù 1.5 náírà, ₦1.5 million, láti gbé wá fún wọn ní inú igbó tí wọ́n ṣe bẹ́ẹ̀ fi ara sìnkú sí. Ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí ọ̀hún, wọn ò fi tiwọn nìkan ṣe, wọ́n padà fi ọ̀rọ̀ náà tó àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ológun ilẹ̀ yìí létí, nínú tí wọ́n sì ní wọ́n tọpinpin wọn, wọ́n sì gbéra wọn pamọ́ lásìkò tí wọ́n jọ ń dúnàdúrà láti gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ mọ̀lẹ́bí bàbá ẹni 50 ọdún tó pè ní Egbìkì yìí. Níṣẹ́ ní ikọ̀ ológun ilẹ̀ yìí wọ́n ya bò wọ́n lójijì níbi tí wọ́n ti jọ ọ̀rọ̀ jo ìbọn léra wọn lórí. Wọ́n ti padà ṣekú pa Fúlàní ajínigbé kan nígbà tá sì tún padà gba owó ìtúsílẹ̀ ₦1.5 million táwọn oníṣẹ́ láabi ọ̀hún ti gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí bàbá ẹni 50 ọdún ọ̀hún. Wọ́n ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí bàbá náà láì ní ìfarapa àti láì sanwó ìtúsílẹ̀ kankan. Bẹ́ẹ̀ náà tún gbọ́ ohun ìjólóró ọta àbọ̀n tó jẹ́ 7.62 mm special ammunition nínú ìkọlù alágbára táwọn ológun ilẹ̀ yìí èyí tí wọ́n ṣe sí wọn. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè fún àṣeyọrí tí ikọ̀ ológun ilẹ̀ yìí tàtúnṣe ọ̀hún. Mọ̀lẹ́bí àti bàbá ẹni 50 ọdún tó gbà kalẹ̀ onáàlẹ́wò lójú mọ̀máwòrán yìí. Ṣùgbọ́n látàrí ìkọlù ojoojúmọ́ táwọn báńdíìtì tán ṣe sáwọn ọmọlẹ́yìn Kristi ní ìjọba ìbílẹ̀ Riyom, ọ̀pọ̀lọpọ̀ ọmọlẹ́yìn Kristi ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ kó ẹrù wọn kúrò nínú ìlú báyìí, sàsálà fún ẹ̀mí wọn ní ìpínlẹ̀ Plateau.
Ojoojúmọ́ là ń gbé ìròyìn náà jáde nípa ìkọlù oníṣẹ́ ìkọlù aláàbí táwọn afẹ̀míṣòfò Fúlàní bandits tán ṣe sáwọn ènìyàn ní ìpínlẹ̀ Riyom, níjọba ìbílẹ̀ Riyom, ìjọba ìbílẹ̀ Barkin Ladi, tó fi mọ́ àwọn agbègbè míì èyí ní ìpínlẹ̀ Plateau. Níṣẹ́ ni fọ́nrán ọ̀hún tẹ̀ wá lọ́wọ́ níbi tó ti ń ṣe àfihàn àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n pọ̀ bìbà tó sì ń ṣe bẹ́ẹ̀ kó gángara wọn kúrò ní ìjọba ìbílẹ̀ Riyom ọ̀hún látàrí ìkọlù alágbára táwọn bandits tó ti ń ṣe sí wọn ní gbogbo ìgbà. Àmọ́ níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ ọ̀hún, ikọ̀ ológun Operation Enduring Peace, làwọn náà tún ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú mẹ́rin lára àwọn afurasí bandits ọ̀hún ní nǹkan dédé aago 12 òru ó kù ìṣẹ́jú 5, ọjọ́ 7 oṣù kẹjọ ọdún tá a wà yìí, ní agbègbè tá pè ní Agwanrukuba, ìjọba ìbílẹ̀ Àríwá Jọ́sì tí ń ṣe ìpínlẹ̀ Plateau, lásìkò tí wọ́n ṣe ní àlẹ́ pé ikọ̀ ológun lẹ̀ yìí wọ́n ń ṣe pàtírò náà fi páńpẹ́ òfin mú àwọn mẹ́rẹ̀ẹ̀rin, tó sì bá ìbọn ìléwọ́ pistol méjì lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún. Níṣe ni wọ́n tún padà ṣe ikú pa arákùnrin kan tó ṣe ní àlẹ́ yìí pé ó lọ sí ilé ìjọsìn ní àná òde yìí, ọjọ́ kẹjọ ní èní kùtùkùtù tí ń ṣe ọjọ́ 9 oṣù kẹjọ ọdún tá a wà yìí, ní ìjọba ìbílẹ̀ Barkin Ladi, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ èyí ní ìpínlẹ̀ Plateau. Elédùmarè yóò bá wa ṣe bẹ́ẹ̀ dópin wàhálà àti làásìgbò tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ọlọ́wọ́dán ó ṣe àfihàn fọ́nrán báwọn ọmọlẹ́yìn Kristi ọ̀hún wọ́n ṣe ń kó gángara wọn sàsálà fún ẹ̀mí wọn kúrò ní agbègbè táwọn Fúlàní tí wọ́n ti ń ṣe ìkọlù sí wọn. Àkáàbọ̀ padà. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue ti tẹ àwọn agbésùmọ̀mí tó kóra wọn wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Pakistan, èyí tí gbàgbọ́ wà pé wọ́n jẹ́ agbésùmọ̀mí tó sì wá láti máa domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue, láti ẹni tó jẹ́ alukoro wọn, eyín Ochia Peter, ó ní ó fi ìròyìn náà tó fi léde síta lánàá, ọjọ́ 8 oṣù kẹjọ ọdún tá a wà yìí, nípa bá ṣe fi páńpẹ́ òfin mú àwọn ọmọ orílẹ̀-èdè Pakistan tó nǹka wọn jẹ́ márùn ọ̀tọ̀ọ̀tọ̀ tó sì wà ní orílẹ̀-èdè Nàìjíríà láì ní pàtó kan tí wọ́n wá ṣe ní iṣẹ́ olóore, bí kì í ṣe pé iṣẹ́ láabi òní wọ́n torí ẹ̀ wọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe, torí pé ọ̀nà tágbà wọlé ọ̀nà ní kò bá òfin mu, tó sì ṣe wípé àwọn kan náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ dá ọgbọ́n ẹ̀wẹ́ láti kó wọn wọ orílẹ̀-èdè Nàìjíríà ká tún lè máa domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Wọ́n kọ́kọ́ fi páńpẹ́ òfin mú àwọn mẹ́ta ní agbègbè tó pè ní Adoka Mọ́tò Páàkì ní ìjọba ìbílẹ̀ Òpòpó tí ń ṣe ìpínlẹ̀ Benue, nígbà tí wọ́n sì ṣe náà lẹ̀ wípé wọ́n fi páńpẹ́ òfin mú méjì tó kù láti jẹ́ ọmọ orílẹ̀-èdè Pakistan ní ilé ìtura ti ìbílẹ̀ kan ètí wọ́n ṣe náà lẹ̀ wípé ó ń bẹ ní agbègbè Ugbókọlọ̀ ní ìpínlẹ̀ Benue. Bákan náà, wọ́n fi ọ̀rọ̀ wá àwọn ènìyàn náà lẹ́nu wò pé kí ni kókó ń tán wá ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn tí ọwọ́ tẹ̀ wọ́n tán, wọn ò sì ní nǹkan pàtó tọ́ka sí èyí tí ń ṣe àfihàn pé ó ṣeé ṣe ká jẹ́ agbésùmọ̀mí táwọn náà tún fẹ́ máa kó àwọn afẹ̀míṣòfò lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, kí ètò ààbò wa kó bá tún lè jọ àjọrẹ́yìn ju ti àsìkò yìí lọ. A máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue ó ti tẹ àwọn ènìyàn ọ̀hún níbi tí wọ́n sì ní wọ́n ṣe ìwádìí wọn fínífíní dáadáa láti mọ iṣẹ́ burúkú tán wá ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́yìn tó bá ṣe ìwádìí náà tán, wọ́n sì gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ọ̀rọ̀ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ẹ rí wípé ogun ọ̀tá ó ti kún ogun lé lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bá ṣe ti mú ìròyìn wá lákàkà ìmọye ìgbà nípa àwọn afẹ̀míṣòfò agbésùmọ̀mí tátún ti orílẹ̀-èdè Nàìjíríà, tátún ti orílẹ̀-èdè míì wá sí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Benin Republic, Chad àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní báyìí, ti Pakistan òun làwọn ènìyàn tẹ́ ń wò lójú mọ̀ọ́máwòrán yìí. Àyànfẹ́ wá wo ìka ènìyàn alábọ̀dé ẹ̀dá tó ń kó àwọn báńdíìtì wọ̀lú láti wá jagun, ètò tó ń ṣìpẹ̀ fáwọn aráàlú lẹ́yìn ìkọlù aláàbí tábà tún ṣe tán.
Àgbà àlùfáà kan eléyìí tí ó ṣe bẹ́ẹ̀ sógun àfẹ́ẹ̀rí fáyán tó tún wá ṣe àrìnàkò fádìyẹ. Arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Malam Adamu Rindington ó ní ọwọ́ tẹ̀ ní abúlé tó pè ní Ongi tí ń ṣe ìpínlẹ̀ Adamawa, ètí wọ́n júwe rẹ̀ gẹ́gẹ́ bí àgbà àlùfáà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ sípẹ̀ fáwọn aráàlú lẹ́yìn táwọn báńdíìtì tó bá kógun ja ìlú tán, látàrí pé yóò ní ká gbà fún ìdájọ́ Ọlọ́run Ọba Allah lórí ìkọlù táwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún tó bá wá ṣe sí wọn. Òun gan ni ó tún wá ṣáájú láti kírun sí àwọn òkú ènìyàn tó bá tún ṣekú pa, tí ó kírun sí wọn lára. Ṣùgbọ́n àṣírí rẹ̀ padà tú wípé òun gangan ó wà lára àwọn ènìyàn tán jẹ́ oníṣẹ́ láabi tán fún àwọn báńdíìtì yìí ní ọwọ́ lórí ọ̀nà tí wọ́n gbà láti tún fi ṣe ìkọlù tuntun ní ìpínlẹ̀ Adamawa, èyí tó sì júwe rẹ̀ gẹ́gẹ́ bí oníṣẹ́ láabi tó ṣoògùn àfẹ́ẹ̀rí fún aáyán tó tún wá ṣe àrìnàkò fún adìyẹ. Bẹ́ẹ̀ náà tún ní ìmúníkà kò jágbóòrùn àṣebi látàrí ìwà burúkú tó ń bẹ lọ́wọ́ arákùnrin tó jẹ́ àgbàlùfáà tó máa ń ṣáájú kírun fún àwọn tí báńdíìtì tó bá ti ṣekú pa ní abúlé tó pè ní Ongi tí ń ṣe ìpínlẹ̀ Adamawa. Ẹjá pàdé lábala àríwísí lórí tó yẹ kó jẹ́ ìdájọ́ olórí àwọn agbábọ̀dé yìí ní ìpínlẹ̀ Adamawa lórí ẹ̀sùn tí wọ́n fi kàn yìí pé òun gangan ò ní èkó ẹ̀dá tó ń gbàbọ̀dé fọ́mọ ìlú tó tún ṣe bẹ́ẹ̀ kó àwọn báńdíìtì wọnú ìlú. Àmọ́ bí ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ń súnmọ́ tó ń súnmọ́ lásìkò yìí, bẹ́ẹ̀ ni wàhálà tó ń fojoojúmọ́ pọ̀ sí i ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn olùfẹ̀hónúhàn náà ya bọ́ síta lẹ́yìn tí wọ́n kéde wípé àwọn ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti jẹ́ ẹni tó jẹ́ olórí fún ètò ìpolongo ìbò tẹgbẹ́ òṣèlú Accord gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn olùgbé agbègbè tó pè ní Ìbòkun ní ìjọba ìbílẹ̀ Ọbọ̀kún tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun òní wọ́n mà túyáyá túyáyá jáde síta lánàá ọjọ́ 8 oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn níbi tá a ti ń kéde wípé àwọn ènìyàn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC lẹ́ni tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n pè ní Fádàmṣe àti Wọlé Ọ̀kẹ́ náà ni wọ́n ti jọ pàdé àpòpọ̀ láti ti jí ẹni tó jẹ́ olórí fún ẹgbẹ́ ìpolongo ìbò fẹ́gbẹ́ òṣèlú Accord, èèyàn Máyọ̀wá Adéjọ́rìn, tí wọ́n ti jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ètò sì ṣe náà lẹ̀ wípé àwọn ké sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ láti wágbó dẹ́kun fáwọn ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ fi ara ní ẹgbẹ́ òṣèlú Accord látàrí ètò ìdìbò ètò ń súnmọ́lé báyìí. Bákan náà tó ní ní ìlú Iléṣà tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun, lásìkò tán ní àwọn ẹgbẹ́ òṣèlú APC wọ́n ṣe ìdíje, wọ́n ṣe ìpolongo ìbò lásìkò ọ̀hún náà ní nǹkan ọ̀fararọ tí wàhálà sì bẹ́ sílẹ̀ níbi tí wọ́n ti yìnbọn, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ yìnbọn lu ọmọ ọdún 12 kan lánàá náà ní ọjọ́ 8 oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, IGP Túnjí Dìísù, ó náà tún sọ̀rọ̀ lórí ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ẹ gbà láfíà láàyè, ẹ má ṣe ní bò bó pa bó bá kó ṣe bẹ́ẹ̀ kó bù lẹ́sẹ̀ nínú ètò ìdìbò. Ó ní torí ìdí èyí òun ló fi ṣe bẹ́ẹ̀ yọ ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun kúrò látàrí bí ẹnu ṣe ń kún wípé ó ń ṣiṣẹ́ fáwọn olóṣèlú kan ní ìpínlẹ̀ náà. Ọ̀gá àgbà ọlọ́pàá ló ṣe àlàyé ọ̀rọ̀ eléyìí. Bẹ́ẹ̀ lọ́lọ́wọ́ ọdún ó fún wa ní fọ́nrán báwọn ènìyàn ṣe ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí bá ṣe ń pè fún ìtúsílẹ̀ Máyọ̀wá Adéjọ́rìn tó jẹ́ ọ̀gá fún ètò ìpolongo ìbò ẹgbẹ́ òṣèlú Accord.
LF Yorùbá TV.
Àtúnkàbọ̀ padà òkè máa tẹ̀sọ́wọ́ iwájú lẹ́ni tere èjì tere báyìí. Àyàfẹ́ mú ní ìjọba ní láti fi òfin de àwọn Fúlàní yìí láti dẹ́kun dídá màálù kiri ní ìta gbangba. Fúlàní kan ló da màálù jánà lójijì lójú òpópónà márosẹ̀, ètò ṣe bẹ́ẹ̀ ṣe ìjàmbá fún ẹni tó wakọ̀ àti màálù àti Fúlàní tó tún ní màálù gan ní pàtàkì jùlọ. Agbègbè tá pè ní Eveku Romodogu, ìjọba ìbílẹ̀ ìlà oòrùn sí ìwọ̀ oòrùn Emohua tí ń ṣe ìpínlẹ̀ Rivers náà ṣe náà lẹ̀ wípé Fúlàní kan ó da màálù jánà lójijì. Ìtàn ṣe náà lẹ̀ pé ọkọ̀ tó wà ní orí eré ó kọlu àwọn màálù ọ̀hún tó ń ka màálù 11, tó sì bá ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n bá a lọ. Nígbà tó sì ṣe náà lè pé Fúlàní ọ̀hún òun náà jà fitafita láti dóòlà ẹ̀mí ara rẹ̀. Àkókò tí ìṣẹ̀lẹ̀ láabi yìí tó ṣẹlẹ̀ òun ni a kò tí ì ní lọ́wọ́ lásìkò tá a fi kó ìròyìn jọ, ṣùgbọ́n tó ṣe bẹ́ẹ̀ tó jẹ wá lógún jùlọ tá a fi gbé ìròyìn náà jáde ni wípé ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní láti ṣe bẹ́ẹ̀ fi òfin de káwọn Fúlàní kán máa da màlúù ní ìta gbangba, ábẹ̀lẹ̀ tàṣé pé wọ́n máa da màlúù jánà ní ojú òpópónà. Níṣẹ́ la ṣe gbìyànjú láti ṣe àfihàn fọ́nrán rẹ̀ bí ó bá gbà wá láàyè lórí ìkànnì YouTube, àmọ́ tí ò bá sí ìfàyè gbà wá lórí ọ̀rọ̀ náà, á pàdé lórí ìkànnì WhatsApp láti ṣe àfihàn Fúlàní ètò ń kú lọ lójú òpópónà náà lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ kọlù pẹ̀lú màálù 11 tí wọ́n di ẹni àkọlẹ̀bù. Títí di ìgbà tátúnjọ wa máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí, ire àtayọ̀ kàbìtì láàfin máa pàdé. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.